Bá Mike sọ, I don't know anybody to tell it to. Ohun tó dùn mí ni màá bá Mike sọ. I don't know anybody tí màá rojọ́ mi fún. Ohun tó dùn mí ni màá bọ́lọ́hún sọ. I don't know anybody tí màá rojọ́ mi fún. Ohun tó dùn mí ni màá bá Mike sọ. I don't know anybody. All the fears in my life and all the worries that I have. All the fears in my life and all the worries that I have. Ohun tó dùn mí ní bá Mike sọ. I don't know anybody tí máa rojọ́ mi fún. Ohun tó dùn mí ní máa bá Mike sọ. I don't know anybody to tell it to. Dem say talent na only 5%. You gats know somebody to pull you through. I met one producer. His name is Olumba. The guy made, you know, most stuff on my EP. So the first time I worked with him, I was doing, it's like, okay, fine. So one day, we're in the studio and was playing a random beat and I was freestyling and somehow Yoruba came out of my mouth and it's like, guy, that's it. In my mind, I'm like, you this guy, if you don't know how to produce, let me know. And after God, myself and Olumba, I no know anybody to pull me through, but ohun tó dùn mí ni màá bá Mike sọ. I don't know anybody to tell it to. Ohun tó dùn mí. Dem say you got to commercial to blow.
Wéré Zlatan ti ó ti ra mọ́tò méjì pọ̀ same day ìyá ẹ̀ ní studio lé olófo ó ti ra Uber, ó ti ra mọ́tò fún Uber, wàá máa pariwo celebrity, celebrity ní celebrity ọmọ.